Kálà fún wa á fún wọn ṣẹ́jú ni lérí tá à ń sọ lọ́wọ́ yìí. Alhaji wa Yusuf Amura ó ní ₦10,000 yìí fúnlẹ̀ kéwú, ó ní kọ́ máa lọ ná, ó ní 10,000, ó lóun tó ń bọ̀.
Ná ló wí o.
Ee, Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kùn, Alhaji Yusuf Amura.
Àmín.
Ọlọ́run ò ní tújọ rẹ ọlọ́ àkùrọ̀ àgbà àfin. Njọ́ tí baba kú gbàrà mọ́ wá pé ó ní wàláhì òun bẹ́ ń Kaduna, wàláhì wọ́n ní méjì tí wọ́n ń bọ̀ náà ní ń bọ̀ yìí kì í wọlé. Mo pè ń bọ̀ lọ́wọ́, ó lóun bẹ́ ń Kaduna. Mo ní tọ́ Èkó lèmi náà wà, mo ti fò báyìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Alhaji wa Ismail láti Burkina Faso, Ajibade láti Burkina Faso, àwọn àdàdì tí wọ́n bẹ ní Allah láti Burkina Faso torí àfa wa, wọ́n fẹ́ràn àfa wa gan. Ọlọ́run ò ní jẹ́ nájà padà sí ibú.
Àmín.
Ọ̀la gbogbo náà bá ti fẹ́ràn àfa wa, àwa náà á tán sọ́dún ń tọ̀hún ni. Ọlọ́run ò ní jẹ́ kankan ó ṣe yín.
Àmín.
Ọlá Qur'an al-azim. Ẹnìkan ti kọ́kọ́rọ́ mọ́tò nù ń bẹ lọ́wọ́ wa ní látàárọ̀ ló ti wà lọ́wọ́ wa, òun ni ẹ dákun yọ ìbá ti di pé ẹ̀rí títí dọ̀la ó ti rí dúpúlíkéètì nù.
على ذاهب منها فإنك ذائب. عفى الله عني أنزل القبر ساويا أسار فلا أدري وأودفا فلا أدري ما في الآيات بقاه، ما في الآيات ثبوت. نبني البيوت وآتنا تنهار تلك البيوت، يموت كل البرايا، سبحان من لا يموت. يموت كل البرايا، سبحان من لا يموت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo wa tí a wà ní Ahmadu Shauki Amiru Shuara, kò sí tuntun láyé. Ó fẹ́ yin Azihari, kò wá mọ ohun tí ó wì í. Ó wá wọ Azihari ká sílé kéwú tó bí gbogbo ń tàn wí náà ní more than 1,000 years. Ó ṣe déédéé bí lè kéwú ayé náà ti kú. Nígbà tá a sọ pé 1951 òní máàdì lè lí bẹ̀rẹ̀, ẹni mi ò rò pé máàdì kàmá ló bẹ̀rẹ̀ rẹ̀. 1951 oníwàásí àgbáyé ti bẹ̀rẹ̀ sí dálé kéwúlẹ̀. Wọ́n dìvẹ́lọ́pù ẹ̀ ní kí máàdì kàmálí ó tó bá ń bẹ̀. Bàbá ti kọ́ síbẹ̀ wọn kí alìjàmátò àdàbí àkàmálí ó tó bá àwọn tí bàbá lò níjọ́ náà ni ọmọ akéwọ́n ló síwájú kí jẹ̀mọ́ ò tó dé.
Allahu akbar.
Ilé kẹta bá wọ́n kọ́ láti 1951. Ahmadu Shauki wá fẹ́ yin Azihari, ó ní yá mahadan afunalikuru na jidaruhu akramakunla. Ó wá wọ Azihari bá dá sí àgbẹ̀ Azihari náà ni ó ní kò ní dùn rí lójú. Ó wá ní yá mahadan, mo pè wọlé ẹ̀kọ́ kan, afunalikuru na jidaruhu aw afunali jidara kuruna, tó ṣe pé pípẹ́ tó pẹ́ láyé ló fi gbó. Centuries tá a máa kà more than 1,000 years lọ lásìkò àrí nísìn. Renovation ní wọ́n ń bá, renovation ní wọ́n ń bá, renovation ní ń bá. Nítorí náà àríwú eléyìí rí. Máàdì Kàmálí ti pẹ́ nínú àbàtà ló sì wà. Ẹjẹ́ asunkún original tá à ń bá ń bọ̀ wá sí ní sùn ṣàbàn. Ó kéré ọ̀rọ̀ owó múrọ́ mú 2,000 lọ́wọ́. Náà 6, 7 Ọjọ́ kẹfà July, oṣù tí ń bọ̀ lẹ́yìn èyí tí ń bọ̀ yìí.
July. Ọjọ́ kẹfà àti keje.
Oṣù tí ń bọ̀ on 6 làásà ìsùn, on 7 làásè ìtànṣe ń bì. Èyí tí wọ́n á ní ó jẹ́ kàrámà ọmọ oníwàásí àgbáyé ni pé ọjọ́ yìí ló wá jẹ́ 41 day tí bàbá kò láyé.
Allah Allahu akbar kabira.
Ẹ wo kàrámà àkọ́kọ́.
Allahu akbar kabira.
Ọjọ́ tá a pàdé òun ló wá sí déédéé 41 day tá a kà pé òní ni oníwàásí àgbáyé kò láyé.
Sẹ́ni pé ẹsẹ̀ gbọ́dọ̀ pé ẹkún òrígínà la fẹ́ sùn. Mo rò pé rìsálà àkọ́kọ́ nu àfa sọ́ọ́líhù.
Akramakumullahu ra'ana.
Minal mu'minina rijalun sadaqu ma ahadullah alayhi.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليهم.
Alayhi ma ahadullah alayhi.
ما عاهدوا الله عليه.
Wa minhum man qada nahabahu wa minhum man yantazir.
ومنهم ما قضى نحبه ومنهم ما ينتظر وما بدلوا تبديلا.
Gbogbo ẹjẹ́ ṣe pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Ẹjẹ́ sunkún oníwàásí àgbáyé mọ níwọ̀n. Níta sunkún ló wà nílẹ̀ yìí. Ó fẹ́ tó oṣù kan nísìnyí. Kútúbà tí mo ṣe kẹ́yìn kí n tó ṣèyí tí mo ṣe níjọ́ Adiu Nàbí yìí
Naam. Akramakumullahu
ni mo ti bẹ̀rẹ̀ sí sunkún mọ́sálásí yìí pé tálíkà tó ń kọ̀ǹtún olówó ń bẹ ládùúgbò. Bàbá wa Sheikh Tajul Adabi, tálíkà mi ń bẹ tó yáyọ ọkàn tó ṣe pé òun ní ó máa kọ̀ǹtún olówó ní Tó ló sẹ̀ tó máa pè pé ní ẹsẹ̀ owó ìdọ́dọ̀ wa ni, kí ló dé?
ládùúgbò rẹ̀.
Àbá ń bínú sí ìbínú sí ìnídìí kankan ni. Yóò wá fún tálíkà ní tó lè fún ẹni tí tó ju tí ó fún ẹni tí ń tọrọ lọ. Gbogbo àwọn táwọn ń bí a ní olówó ládùúgbò. Ẹ wo bí tó níwà sí àgbáyé bá mọ́sálásí dé. Àwa ní àsọ pé ẹ kówó wá mọ́ ní tí bẹ́ẹ̀ sí kígbe ẹ̀ nísìn mọ́ kówó wá mọ́. Alhaji Abdul Wahab, a mọ̀ yín pẹ̀lú bàbá pẹ̀lú ntẹ́ ẹ ti ná síyà yìí.
Allahu akbar kabira.
Yín wàá tún tú àṣírí yín tẹ́ ẹ ṣe pamọ́ lónìí tẹ́ ẹ sì mà. Gbogbo yín ẹ wo mọ́sálásí ilé obìnrin yìí, ẹ wo gbogbo ẹ̀yin obìnrin, ẹ wo mọ́sálásí tí wọ́n kàn ní páànù gbàlódé yìí.
Pánù green.
Ẹ rí báyìí, ṣé ẹ rí jẹ̀mọ́ ẹ̀ bẹ́ẹ̀ rí?
Àárí.
Alhaji Abdul Wahab tó kàn ní. Ẹ gbọ́lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Ẹ gbọ́lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Òun ló kọ́, òun ló kà á.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ẹ orí ẹ kó orí.
ومنهم ما قضى نحبه ومنهم ما ينتظر وما بدلوا تبديلا.
Bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilori.
رحمه الله تعالى.
Qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
75 years ni bàbá lò láyé.
75.
Gbogbo tó wá dàbí tó wá àjásẹ̀ olúkálukú yìí, 75 years, ẹjẹ́ sunkún irọ́ máa ń wọ̀n.
Tó.
Àkànmọ́ pé bàbá òkú ńgbà tí wọ́n kú ni bọ́lọ̀ ti ṣe wọ́n ló wá ló gbà làákàyè wa. 75 years péré ní ṣé Adamu lò láyé. Wọ́n kú 1992. Ìmáàmù Ṣáfì tó ní mọ́sí àbí tiẹ̀, 54 years ló lò láyé.
Kiramakumullah.
Sheikh Ana Abdulrazak Aduagba, ṣé Adam bó ti ṣe gbogbo tó kalẹ̀ tó kiri lọ́hùn, 75 years péré ló lò láyé. Ìmáàmù Ṣáfì ọmọ akẹ́wù Máàmù Ibn Maliki, Ìmáàmù Maliki tó jẹ́ àfáà rẹ̀ lò 91 years.
Ó ṣe déédéé ti bàbá.
Wọ́n wá mú ọmọ Ìmáàmù Ṣáfì ńgbà tí ń jẹ́ kékeré, wọ́n wá mú lọ lé kéwú lọ́dọ̀ Ìmáàmù Maliki. Ìmáàmù Ọlọ́run wá tún fàlùbáríkà sí Ìmáàmù Ṣáfì yìí fá òun náà tún wá ní mazíà bí tá àfáà rẹ̀ ní. Ìmáàmù Ṣáfì ò wá lójú 90, kò wá lójú 54 years láyé lọ.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم ما قضى نحبه ومنهم ما ينتظرون.
وما بدلوا تبديلا.
وما بدلوا تبديلا.
Alhayatu làrídọ̀ òun làwọn ẹni ọlọ́run máa bẹ lọ́hùn. Hayatu tó péye, hayatu tó yẹ pé bọ́bá lò Tajul Adabi Lawi 47 years ló lò láyé.
Allah.
Wa minhum man qada nahbahu.
ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Kọ́kọ́rọ́ kó ń bẹ ayé wa sọ pé kí ló gbélé ayé ọ̀hún ṣe. Imam Shafi 54, Tajul Adabi 47, Imam kìnnìkan gbogbo bẹ́ẹ̀ tí bá a máa rí tí ó máa tatafawatul a'mar. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Kálọ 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 ọ̀dọ́ rẹ̀ ẹ yóò bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Anabi ṣe hajj ẹyọ kan tó ṣe, baba Imam Male, hajj ẹyọ kan tí tà ní Muhammad ṣe láyé.
أكرمكم الله.
Àfáà tí wá sì ṣe hajj 52 years.
الله أكبر.
52 times, 53, 53 times.
Tó.
Kílẹ̀ wá ìyá mi bẹ́ẹ̀ wà ní Ọlọ́run náà. Ẹ jẹ́ sunkún òríjínà, ẹ gbàgbé ẹgbẹ́ yé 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 bí bàbá ti jẹ́ ló tayọ làákà ìwà pé àṣẹ bàbá yìí lè lọ. Ẹni tí ò tó wọn ti lọ kárin, kí ló wá kàn? Bàbá ti lọ.
Tó.
Kátó túká.
أكرمكم الله.
Ìjòkó ọmọ kéwìn ni kí ló kàn lẹ́yìn bàbá láàfin ní túká.
فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Bàbá gbé kalẹ̀ tẹ́ ń kígbe lé lórí, tẹ́ ń bínú sólúkálukú wá sí pé nígbà tó ń ṣe báyìí lójú mi, ṣé ó sì ṣọ́ọ́ṣẹ́ sì tẹ̀sí ní túká lẹ́yìn mi.
الله.
Àbá àgbọ̀sẹ́.
Allahu akbar.
Ìgbà tẹ́ ń ṣe báyìí lójú mi, ṣẹ́ sì dúró lẹ́yìn mi báyìí. Àwa tí bàbá ti fún tarbíyà tarbíyà tán kámílà.
أكرمكم الله الرحمن.
Àtẹ̀lé bàbá irú kídìmọ̀ àwọn olówó bàbá wa aláṣẹ láṣẹ làwa ṣe ayé ìdáyé owó báyìí. Bàbá tírénì wa pé ẹ tẹ̀lé mi nítorí Ọlọ́run, ẹ má retí nǹkan kan lọ́dọ̀ mi.
الله أكبر كبيرا.
Buhari ọmọ Musa ti lọ lé ni.
Dìde.
Tari ìgbà wa change, oníwàásí àgbáyé náà wa change.
أكرمكم الله.
Bàbá Imam Malik, bàbá àbúrò papọ́tá tarbíyà tí bàbá oníwàásí àgbáyé tírénì àwọn wọ̀nyí, òun ló tírénì èmi Ají Àǹbàlì, Dr. Ọláyíwọlá, àáfàá yìí àtẹni ó jọ wá. Pé ẹ tẹ̀lé mi kẹ́ẹ̀pẹ́ pé èmi ọ̀lọ́fẹ́ sí ń bò mí lọ́lọ́run ti ṣe ń tẹ́ ẹ bá fẹ́.
الله أكبر.
Ìgbà wa change. Bàbá náà wáyé pé ah, mo ti kí ó dọ̀lẹ́ ajé àgbà pé aṣọ ọ̀gbà làá fún gbà gbogbo àwọn tó kù mí kù yìí àfikún wọn máa rí lẹ́yìn mi kínú wọn lè dùn, ẹ jẹ́ n change pẹ̀lú wọn.
Allahu akbar.
Bàbá wa ń fa àyà pé kí ni wàhálà náà hákàlímà ní tábà hákàmínà lè mú mi nínà.
واخفض جناحك
Ẹ ní mà ní tábà hákà.
لمن اتبعك من المؤمنين واخفض جناحك لمن اتبعك من المؤمنين.
Àbá ṣíṣe. Tẹ́bí àpé méjì, ó pọ̀ pé méjì, ó pé méjì. Àwọn òmùwọ́ gbà lójú oníwàásí àgbáyé ń bọ̀ lọ́wọ́ ti dà.
Tó.
Train tàbí àkọ́kọ́ tán fáwọn àgbàlagbà àwọn adúlẹ̀ mọ́ wọn. Ìgbà wa change, bàbá rẹ̀ pé ha, ìgbà ti change, kémi náà change. Bọ́ọ̀ bá bá gbà change, ìgbà ó change olúwẹ̀. Ẹ máa gbà á ń gbẹ pé ìtẹ̀kù lẹ́yìn mi náà ẹ máa gbà lójú mi. Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Hajj ẹ̀yọ̀ kan tó ṣe láyé, ńgbà tó bó ló ṣe kú, ó wá ṣe kútúbà, ó fẹ́ kú òun Káàbà nílẹ̀ má lójúmọ́, Ànábì wá ṣe kútúbà sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kí ló fàtà Ànábì ṣe kútúbà? Idha jaa nasrullahi wal fatihu wá sọ̀kalẹ̀, ó dúró ká, ó dúró ń Káàbà, gbogbo sàábé wá pé báyìí. Abubakar dúró lọ́tún rẹ̀, Òkàṣà dúró ní ẹ̀gbẹ́ àlàáfíà rẹ̀. Ànábì wá ń deliver the last sermon ní Káàbà.
Ní Kaaba ni ọ̀tọ̀ ní tó ṣe ní Jabalu Rahama o. Ó wá ṣe hajj, ó ṣe tawaful wada mọ́júmọ́ tí ó wá jáde tí ó máa padà lọ sí Madina tí ò fi ní dé Mẹ́kà mọ́. Kútùbà tó wá ṣe nù Kaaba ọ̀tọ̀ ní hajj yìí tó ṣe ní Jabalu Rahama yìí ló gbajúmọ̀ dáadáa. Abubakar Dubai, Kaaba wa kún Okasha Dubai. Ìdájá Nasrullahi wá sọ̀kalẹ̀. Ó kù 81 days tánàbí ó kú láyé ní ìdájá Nasrullahi sọ̀kalẹ̀.
Allahu akbar.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Ànábì ní nu'iyat li nafsi.
Allah.
Ẹ̀yin àgbà sàábẹ̀, ẹ̀yin àgbà ọmọ kéwà, Ànábì ní nu'iyat li nafsi.
Ya nafsi.
Wọ́n tún fún ara mi fún mi.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí ìsájà àtọ̀kalẹ̀, Ànábì ní nu'iyat li nafsi, wọ́n tún fún ara mi fún mi. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Olúkálùkù wọn kọ́ kéwù. Abubakar ní ufdika bi abi wa ummi, kí ni ń ṣẹlẹ̀? Umaru ní ufdika bi abi wa ummi, mo fi yá mi àti bàbá mi, mo fi yá tí ó bá sí ọ. Wọ́n tún fún ara rẹ fún Ànábì ní idha jaa nasrullahi wal fatihu, njọ́ tánà sí Ọlọ́run bá pín wal fatihu, tọ́lọ̀ ń sí payá gbogbo iná fàtà ńlá kàfàtíyà tí gbogbo ẹ̀ bá fàtáhà.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
Fasabbih bihamdi rabbika wastaghfiru. Ntí ó kù tó ọmọ ìpè subhanallah
والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Ṣé ewu gbàtà ajábà wa tó bẹ́ẹ̀ kiri subhanallah
والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Tí n tẹ́lẹ̀ ajá àgbà fi lé alẹ́ nu Ànábì tí wàá gbé tó kàn ní pé anytime from now mo ti parí iṣẹ́, títán nìdí. Bẹ́ẹ̀ bá ti parí iṣẹ́ kó máa lọ lè jíṣẹ́ fẹ́ ni ó kù lókù, ẹni ọ̀nà lókù. Níjọ́ Ànábì ti pé títọ́ súnmọ́, Ànábì wá padà sí Mọ̀dínà sallallahu alaihi Ọjọ́ 12 tànábì ó kú láyé làárẹ̀ dé.
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ 12 ló kù tí ó kú láyé làárẹ̀ dé.
Àárẹ̀ dé.
Ànábì ni ẹ máa gbé mi káàkiri ilé ìyàwó mi bí n ti ń ṣe ńgbà tí mo lálàáfíà. Ó wá kú ọ̀tún la tí ó kú ò láyé. Ó wá pa àwọn ìyàwó rẹ̀ jọ pé ẹ dákun, ara ni mí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yọ̀ǹda fẹ́nìkan nù yín pé yàrá rẹ̀ ní kẹ́ ẹ ti máa wá tọ́jú mi.
Allah.
Wọ́n ní ayọ̀ǹda fún ẹni tó kéré jù nù wa tí ó bímọ kan rí títí dìsìn, ọmọ ọ̀rẹ́ rẹ̀ Aisha, yàrá rẹ̀ náà ní kọ́ wà á máa wá tọ́jú rẹ̀ ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Yàrá Aisha rẹ̀ tí wọ́n tọ́jú ẹ̀ ńgbà tó kù ọ̀tún la ibi tí wọ́n lọ rèé. Ìgbà tí nǹkan rí bó ti rí yìí, kútùbà tá nàbì ṣe ni ló mú mi lọ́bẹ̀ mo fi gbé ara nàbì wọ́n lé ìwọ́n lé ìwọ́n lé ilé ara ń wúwo. Njọ́ tí ò ní lè jáde kírun mọ́sálásí ànábì Muhammad sì ni.
Sallallahu alayhi wa sallam.
Òjò bá ti japọ̀ yìí, àti ilé àti mọ́sálásí, ògiri kan náà ló là. Bánẹ́bí bá fẹ́ wo mọ́sálásí láti inú yàrá rẹ̀, ojú wíńdò náà ni ó wò. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ tànàbí òrí bí jáde kírun mọ́, tànàbí ní múrú Abubakar falyusalli bin nas.
Allahu akbar.
Ẹ sọ fún Abubakar ẹni kó kírun fáwọn èèyàn. Aisha ń bẹ nínú yàrá rẹ̀, Afusa ọmọ Umaru ń bẹ nínú yàrá rẹ̀. Anabi ní múrú Abubakar falyusalli bin nas. Aisha wa sọ fún Afusa pé múrí inna rasula yaqul múrí abaki falyusalli bin nas.
Allah.
Pé anabi ní kí n sọ fún bàbá rẹ̀ tí ń jẹ́ Umaru, ó ní kó kírun fún àwọn èèyàn. Afusa gbọ́ yìí, kò lọ sí ọ̀dọ̀ Abubakar, ó lọ sí ọ̀dọ̀ Umar. Ó ní anabi ní sọ fún yín pé kẹ́ ẹ kírun fáwọn èèyàn.
Sallallahu alayhi wa sallam.
Umar sọ pé Allahu akbar.
Allahu akbar.
Anabi ní sawtu man hadha.
Sawtu man hadha.
Anabi ní sawtu man hadha. Bàbá wa Imam Malik. Anabi ní sawtu man hadha. Àwọn tó súnmọ́ ní innahu Umar. Wọ́n ní ohun, anabi ní ohun ta ni mo gbọ́? Wọ́n ní innahu Umar.
Wọ́n ní Umaru ni. Anabi ní ya aballahu hadha wa rasuluhu, ya aballahu hadha wa rasuluhu, inna kunna suwahibati Yusuf, ya Aisha múrí abaki falyusalli bin nas.
Sallallahu alayhi wa sallam.
Ohun tani mo gbọ́ ọlọ́hun Umaru ní. Anabi ní láà. Ẹ̀yin obìnrin wọ̀nyí, ẹsẹ̀ wá jọ àwọn obìnrin àkọ́kọ́ lọ́jọ́ nílágbèsí ayé Yusufu báyìí táláwọn ń gé ọwọ́ àwọn nítorí pé wọ́n rí ẹwà Yusufu. Ète yín pọ̀. Aisha, bàbá rẹ̀ ni ó sọ fún pé kó kírun fáwọn èèyàn.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n èéfò lẹ́yìn kan bá kan gba wájú mára wájú wájú àti ìgbà wájú láyé tí bàbá fi kú kò ṣeé gbà.
Allahu akbar.
Iṣẹ́ ni.
Subhanallah.
Ànábì ní náà Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀, Ànábì ní sì ní gbà bẹ́ẹ̀. Aisha, bàbá ẹ̀ ní kó kírun fáwọn èèyàn. Aisha wa padà ó lè kírun fáwọn wa kírun fáwọn èèyàn. Ànábì wa ó kírun sọlọ Allahu Akbar.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ṣíkè náà, ó sì Allahu Akbar báyìí dé, ẹkún sọ mọ́sálásí ni.
Allahu akbar kabira.
Pé hẹ́ àkọ́kọ́ tí Abubakar ó kírun tá Ànábì ò ní bá kírun ni. Àwọn sọ fún Ànábì Muhammad Wọ́n ní ẹkún ti sọ òsọ̀ ń gbẹ́kún ní sọ yìí o, bóòlọ́ ti wá sí ah.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní àwọn àrọ́jú náà ni. Ali wá dúró lọ́tún, Kúthùmù dúró ní òsì. Kúthùm kọ́ọ̀f fáò mí.
Kuthum.
Kúthùm kọ́ọ̀f fáò mí.
Mim. Akramakumullah.
Àwọn afọ́kún Ànábì báyìí sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì fi wá, ó fi wá bọ́ sí wá sáfù wájú. Abubakar ní ká Ànábì dé bá mọ́sálásí lọ́gìrì. Ànábì sún sẹ́yìn. Ànábì ní makanaka ya Abubakar. Makanaka ya Abubakar. Abubakar dúró láyé rẹ̀ mẹ́ sákìí fáwọn èèyàn níbi tí ń lọ kọ́hún. Ànábì wa akírun ọjọ́ náà lọ́hùn. Ànábì wa jókòó lórí mímbàrí.
Sallallahu alayhi wa sallam.
Láyé jọ́kejì ẹ̀ mọ́júmọ́ ló kù láyé.
Allahu akbar kabira.
Ànábì ní balagani annakum takhafuna min mawti nabiyyikum. Gbogbo yín èèyàn máa kí oníwàásí àgbáyé, balagani annakum takhafuna min mawti imamikum. Gbogbo ayé mà pé ní ń bá yín bara jẹ́ pé ní aṣíwájú yín, àáfàá yín ó kú. Ànábì wa ní wàhálì akhlada Allahu mimman ba'atha qabli fa ukhalladu fikum. Ànábì wo ni mo bá ń wájú tí ò kú tèmi ò fi wá ní kú mọ́?
Allah.
Ala gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ń bí, inni lahiqun bi rabbi wa antum lahiquna bi. Anytime from now n lè bọ́ lọ́wọ́ ọba mi, ó sì pé ó yá, ẹ̀yin náà ń bọ̀ wá bá mi. Ala inna maw'idakumul hawd. Ibi tá a ti jọ pàdé alhawd sọ́líwù.
Akramakumullah.
Alhawd.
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 Àbàtà tá a ti mú mi òun yàtọ̀ sí àbàtà eléyìí, ráúdọ̀ náà ń pè é. Àbàtà omi òun yàtọ̀ àbàtà tí gbogbo owó ti mú mi lẹ́yìn ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alábìnrin ala inna maw'idakum al-hawd. Ibi tá a ti pàdé al-hawd, àbàtà àlìjẹ́nà láti pàdé. Famani arada an yaridahu ma'iya gadan, ẹnu bá fẹ́ bá mi débẹ̀ lọ́la, ẹ̀hẹ́n, falyahfasir ra'sa wa ma wa'a. Anabi wa kàǹkà mẹ́ta, ẹni bá fẹ́ bá mi mú mi àbàtà àlìjẹ́nà lọ́la, a sì sọ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Níbi tí ń lọnu o, anabi ní ẹ̀sùnkún mi máa ń wà. Olúwa sí àgbáyé ní ẹ̀sùnkún mi máa ń wà. Túwìtẹ́ lẹ́gàsì mi, òkú mi tó wù mí jù pé kódà tó bá yẹ pé ní Ọlọ́run sì gbà fún, ó sì gbà fún oníwàsí àgbáyé.
Allah.
Akírun jímọ̀ tán, ẹ wo àárẹ̀ tó lọ́ni lára tí ò yọnu, tí ó pààyàn sínú ilé, tí ó pààyàn sínú mọ́tò, tó wáyé pé kírun jímọ̀ tán níjọ́ jímọ̀.
Kálá sáré.
Ẹ́ àwọn akírun jímọ̀ tán báṣẹ̀ wàá darí sílé Ọlọ́run ṣíkì náà.
Naam.
Nínú wákàtí 9 tọ́lọ̀ ń fi pamọ́ láyé, Sa'atun fi masahi yawmil jumu'ah.
Akirama. Sa'atun fi masahi yawmil
Gbígbàdúrà mẹ́mbẹ́ ìgbà náà ni bàbá ló lè bọ́lọ̀.
Allah.
Ní tí mo fẹ́ mú lò ó gba àwọn ọmọ kéwú nísìlù ṣàbánù yìí, Ẹjí ó kún ju bí tí kún lọ. Ọlọ́run jí ó bá gbogbo wa láyé o.
Àmín.
Ó bá wa láyé wa o.
Àmín.
Ẹ̀sàmínà dáadáa.
Àmín.
Ká sì múra bọ̀ pé a fẹ́ sunkún òríjínà.
A fẹ́ sun ẹkún orí.
Àwa tẹ́kún kàn àwa pé láíláíláíláíláí pé nǹkan bàbá wò sí ní bàjẹ́. Azihari tí ó bàjẹ́, ẹnìkan ló dá alẹ́, Al-Mu'izzu Lidinillahi Al-Fatimi. Ó wá di dáwọ́là estate. Nítorí náà, àwọn ọmọ kéwú nísù ṣàbà, àdúrà ti ṣáàrù ṣàbà, ṣáàrù ṣàbà yóò wáyé. Ó sì kéré mú 2,000 lọ́wọ́ káwa mọ̀ pé kí la fẹ́ sọ. A ti pín àkáǹtì àti dámù kẹfù rẹ̀ kí bàbá tó kú. Adakẹ́, sorry.
Adakef.
Adakef. Òun yàtọ̀ sí jama àdàbíyà nínú branch jama àdàbíyà náà ní o.
Adakef.
Nígbà tá a ti rí pé ní kí ní ń ṣẹlẹ̀, a sì ti pín àkáǹtì fúnra wa. Gbogbo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ fowó síbẹ̀ kọjọ́ náà tó dé, fowó sí. Tó bá yẹ kó fẹ́ máa mú bọ̀, fowó sí. Yìí tí mo wá fẹ́ sọ fún wa ni pé ẹ wọlé yìí, ẹ̀yin náà sọ fún àwọn olówó ládùúgbò yín, ẹkún òríjínà nù. Wàláyé la àsìn súnmọ́ bí láìlà sí láìlà ìlàhùwà. Kò sí àdúgbò tó lówó níbi ayé bí Ìlọrin lówó dé lónìí. Kò sí àdúgbò tá a lè rẹni tó lè parí zóró méjì níyà yìí. Owó ti pọ̀ láyé.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta.
Náà.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ dákun torí Ọlọ́run, ntí bàbá gbé lọ́wọ́ bò ní òsì ní bàjẹ́, òun ló pàtàkì ju ẹkún sísun lọ. Ọlọmọsà wọlá Kùránì Karim, ọlọmọsà wọlá Islam, ọlọmọsà wọlá àwọn ènìyàn. Ẹ dákun, ẹ tẹ́wọ́ dáadáa.
Aláàmà
Lọ́la àápàdé ọ̀dọ̀ Olúwa bàbá wa láṣẹ iná àtẹ́yìnà al-Fatiha. Bisimilahi rahman rahim.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika Inna shani'aka al-abtar.
Aago 10 àárọ̀.
Kó ara fẹ́ra kù bàbá Abdulrahim oníwàásí àgbáyé Aminullahi Adabi tí wọ́n lọ. Bákan náà, akí bàbá wa Fadilatu Sheikh Abibullahi Adam Al-Ilori, bàbá wa Dáúdà Afanla tó fi kárí gbogbo markazi yìí pátápátá. Akíyín o wípé Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi yóò gùn, Ọlọ́run ó jẹ́ kọjú ó jìnnà síra wa. Ẹ kú ara fẹ́ra kù. Akí bàbá wa Fadilatu Sheikh Abdulkarim oore lọ́pẹ́, bàbá wa Lásálù, bàbá wa Yusuf Oyebanji Alfalaki lóyìnbó tó fi kárí gbogbo Tìjànìyìn pátápátá. Akíyín o wípé ẹ kú ara fẹ́ra kù, Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ jìnnà síra wa. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ̀rẹ̀ láti rí àwọn bàbá wa Aminullahi Adabi, bàbá wa Shehu Dada Fanla tó fi kárí gbogbo Kọ̀dìrì yìí náà pátápátá, gbogbo Nasfat kọ̀rí, gbogbo ọjọ́, gbogbo mùsùlùmí àgbáyé, a kí gbogbo wa ikú ara fẹ́ra kù àwọn bàbá wa o, wípé Ọlọ́run ọba yóò jẹ́ kọjọ́ jìnnà síra wa. Àti bàbá wa Chief Imamu gbogbo Ìlọrin, àti bàbá wa Emir Ìlọrin, bàbá wa Fadilatu Sheikh Al-Imam Al-Amir Al-Khalifa Ibrahim Zulkarnain, àti àwọn bàbá wa. Ẹ dákun, ẹ jẹ́ á sọ pé ṣéwù ṣéwù, ọlọ́mọṣà jẹ́ àárí àwọn bàbá pẹ́ ìgbọ̀ ọdún bí ọdún kan ni o. Akínyìnkú aráfẹ́ra kù tí àwọn bàbá wa oníwàásí àgbáyé o, àlékún ẹ̀mí gbogbo àti àlàáfíà ọlọ́mọba wa ṣe fún bàbá o. Ọlọ́lá ilaha illallah láwà ní ó pẹ́ lérí, tẹ̀sùbó ó pẹ́ lọ́wọ́, àṣẹ ó pẹ́ lẹ́nu, ọlọ́lá ilaha illallah. Mo kí bàbá wa Fadilatu Sheikh Muhammadu Maruf Oríọlá ní Báfò tó fi kárí gbogbo Zumratul Mu'minin pátápátá dàgbàjì, Ọlọ́run bá wa sí dáadáa fún yín o. Ẹ kú àsẹ̀yìndé bàbá tó lọ. Akí àwọn afáwọn ẹlẹ́yin la bàbá wa Fadilatu Sheikh Ahmed Alaye, inú àwọn àgbà kan gbòógì nínú sẹ́tì bàbá wa Kamaluddin Adabi tí wọ́n ṣe nù ní. Àwọn wọ̀nyí náà ní akẹgbẹ́ bàbá wa oníwàásí àgbáyé o. Akíyín kó aráfẹ́ra. Akí bàbá wa Bukhari bunu Musa wípé ẹ kú rọ́jú o, ẹ kú aráfẹ́ra kù, Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Akí bàbá wa Fadilatu Sheikh Abdulgani Àbòtó, akí bàbá wa Imam Fadilatu Ustaz Abdulrafi Oníròdùnú ní Gẹ́mà, ọlá Muhammadu Rasulullah kúlù wọlọ ká ṣe é lápapọ̀, kọ́lọ̀ wọlá tànàbì kó foríjì gbogbo àwọn òkú wa gbogbo.
Sallallahu alayhi wa sallam.
Alábìnrin ala inna maw'idakum al-hawd, ibi tá a ti pàdé al-hawd, àbàtà àlìjẹ́nà láti pàdé. Famani arada an yaridahu ma'iya gadan, ẹni bá fẹ́ bá mi débẹ̀ lọ́la, ẹ̀hẹ́n, falyahfasir ra'sa wa ma wa'a. Anabi wa kankan mẹ́ta, ẹni bá fẹ́ bá mi mú mi àbàtà àlìjẹ́nà lọ́la, àṣìṣe pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Níbi tí ń lọnu o, anabi ní ẹsunkún mi máa ń wà. Olúwàsí àgbáyé ní ẹsunkún mi máa ń wà. Tí lẹ́gàsì mi, ogún mi tó wù mí jù pé kódà tó bá yẹ pé ní Ọlọ́run sì gbà fún, ó sì gbà fún oníwàásí àgbáyé.
Allah.
Akírun jímọ̀ tán, ẹ wo àárẹ̀ tó lọ́ni lára, tí ò yọnu, tí ó pààyàn sínú ilé, tí ó pààyàn sínú mọ́tò, tó wá pé kírun jímọ̀ tán níjọ́ jímọ̀.
Kálá sáré.
Ẹ́ wọ́n wá kírun jímọ̀ tán, báṣẹ̀ wàá darí sílé Ọlọ́run ṣíkì náà.
Naam.
Nínú wákàtí 9 tọ́lọ̀ ń fi pamọ́ láyé.
Akirama.
Sa'atun fi masahi yawmil jumu'ah.
Sa'atun fi masahi yawmil
Gbígbàdúrà mẹ́mbẹ́ ìgbà náà ni bàbá ló lè bọ́lọ̀.
Allah.
Ní tí mo fẹ́ mú lò ó gba àwọn ọmọ kéwú nísìlù ṣàbánù yìí, ẹjí ó kún ju bí tí kún lọ. Ọlọ́run jí ó bá gbogbo wa láyé o.
Amina.
Ó bá wa láyé wa o.
Amina.
Ẹ̀sámínà dáadáa.
Amina.
Ká sì múra bọ̀ pé a fẹ́ sunkún òríjínà.
A fẹ́ sun ẹkún orí.
Àwa tẹ́kún kàn àwa pé láíláíláíláíláí pé nǹkan bàbá wò sí ní bàjẹ́. Azihari tí ó bàjẹ́, ẹnìkan ló dá alẹ́, Al-Mu'izz lidinillahi al-Fatimi, ó wá di dáwọ́là estate. Nítorí náà, àwọn ọmọ kéwú, nísù ṣàbà, àdúrà ti ṣáàrù ṣàbà, ṣáàrù ṣàbà yóò wáyé. Ó sì kéré mú 2,000 lọ́wọ́, káwa mọ̀ pé kí la fẹ́ sọ. Àti pín àkáǹtì àti dámù kẹfù rẹ̀ kí bàbá tó kú. Adakẹ́, sorry.
Adakef.
Adakef òun yàtọ̀ sí jama àdàbíyà nínú branch jama àdàbíyà náà ní o.
Adakef.
Nígbà tá a ti rí pé ní kí ní ń ṣẹlẹ̀, a sì ti pín àkáǹtì fúnra wa. Gbogbo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ fowó síbẹ̀ kọjọ́ náà tó dé, fowó sí. Tó bá yẹ kó fẹ́ máa mú bọ̀, fowó sí. Ìyí tí mo wá fẹ́ sọ fún wa ni pé ẹ wọlé yìí, ẹ̀yin náà sọ fún àwọn olówó ládùúgbò yín, ẹkún òríjínà nù. Wàláyì la àti súnmọ́ bí láìlà sí láìlà ìlàhùwà, kò sí àdúgbò tó lówó níbi ayé bí Ìlọrin lówó dé lónìí. Kò sí àdúgbò tá a lè rẹni tó lè parí zóró méjì níyà yìí. Owó ti pọ̀ láyé.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta.
Náà.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta.
Àbí mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ dákun torí Ọlọ́run, ntí bàbá gbé lọ́wọ́ bò ní òsì ní bàjẹ́, òun ló pàtàkì ju ẹkún sísun lọ. Ọlọmọsà wọlá Kùránì Karim, ọlọmọsà wọlá Islam, ọlọmọsà wọlá àwọn ènìyàn.
Amina.
Ẹ dákun, ẹ tẹ́wọ́ dáadáa.
Alama kalẹ̀.
Lọ́la àápàdé ọ̀dọ̀ àbọ̀lúwà bàbá wa lásẹ̀. Inna àtẹ́yìnà al-Fatiha. Bisimilahi rahman rahim.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika Inna shani'aka al-abtar.
Aago 10 àárọ̀.